Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá kádàrá kẹ́ máa jó lórí ire ẹ̀dá. Ọlọ́run òkú ní ṣe wá lólórí ibú. Bàbá wa ní Rọ́bítọ̀ General, àwọn findings tó yẹ kán ṣe rèé tí wọ́n ṣe. Now, lórí ọ̀rọ̀ lẹ́tà tá à ń sọ, ṣé mọ̀ pé gbogbo èèyàn ló ń sọ pé kàbí sanra kíní kan? Mo máa ń sọ pé táwọn ò bá rí àyè ń sọ. A sọ wípé bàbá ọba Ghandi kọ́ ni wọ́n kọ lẹ́tà yìí o. Ṣé mọ̀ pé a sọ bẹ́ẹ̀? Àmọ́ mọ́sí sọ pé à irọ́ ni, tí ò bá ní ọwọ́ ọba nú. Ẹ wá jẹ́ a gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ.
Ọ̀nà Imam Zakaria Abdulsalam, mo jẹ́ ìmáàmù Atakura Pàkí Central Mosque.
Ok, ìbéèrè mi ò pọ̀.
Náà.
A ti gbọ́ nínú ilé pé ẹ̀yin lẹ kọ lẹ́tà ìyẹn Imam Habib kí wọ́n máa já sojú yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ti jẹ́ àmọ̀ pé Imam Yunus Toliat kò sí lára yín.
Wọn ò láti pìlẹ̀, wọn ò bá wa ṣe. Wọn ní rọ́bì tàbí wọn ní ìyìn bá yín ṣe, ẹ máa ṣe tí yín, èmi náà máa ṣe tèmi.
Fine. Imam Habib Ahmed Mahmood Ayélára tá à ń sọ̀rọ̀ rẹ̀, ǹjẹ́ bàbá wa kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè gan ni wọ́n wà lé yín lórí pé àfi kẹ́ ẹ yàn wọ́n láṣojú yín rọ́bítà?
Gbogbo ọ̀rọ̀ ẹ̀kọ́ kan bàbá wa kábíyèsí, ní táwa mùsùlùmí bá gbé lọ fún kábíyèsí ni bàbá rí, ní táwa bá gbé lọ fún àwọn ò rí. So kọ̀ọ̀kan bàbá kábíyèsí yàn wọ́n gẹ́gẹ́ bí ìmáàmù Ṣọ̀ún. So bàbá wa Habibulai, wọ́n sì ṣetán láti bá wa rọ́bì tata ìmọ̀ wàlúùlà mọ̀ wọ́n bá wa ṣe.
Bàbá wa kábíyèsí ò sì kọ̀ fún wọn.
Bàbá wa kábíyèsí sojú wa, àwọn ni wọ́n gbà pé àwọn ọmọ bá wa ṣe làwọn náà fi yàn pé ẹ̀yin la yàn láti pé kẹ́ ẹ lọ máa sojú wa gẹ́gẹ́ bí ìmáàmù ọba, gẹ́gẹ́ bí ìmáàmù ìlú tọ́jẹ́ ti tọ́ba, kẹ́ ẹ lọ máa sojú wa ní rọ́bì tata ìmọ̀ wàlúùlà mọ̀ ní tọ́jẹ́ ti Edo Delta tí ọjẹ́ nílá lọ́hùn, táwa náà di ẹ̀ka tògbómọ̀ṣọ́. Àwa la yàn Ìmáàmù Habibu, àwa la kọ lẹ́tà tí alága àti akọ̀wé sáìn rẹ̀ tí wọ́n fi jíṣẹ́ fún àwọn bàbá wa ní rọ́bìtà lọ́hùn. Bàbá kó sọ.
Ṣáwa náà ti gbọ́, bàbá yìí ní pé àwọn ọ̀nà wọn kọ lẹ́tà, bàbá ọba Ghandi ò mọ anything. Meanwhile, bàbá àwọn rọ́bìtà tí bàbá wa Sheikh Habibullah Adam Al-Ilory tí wọ́n sọ ni wípé kí ẹni tí ọba bá fi ránṣẹ́, wọ́n ní ẹni tí ọba bá fi ránṣẹ́ ni. Ẹ̀yin rábìtọ̀, ẹ wá lọ kọ nǹkan lẹ́yìn bàbá ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ kábíyèsí. Àbí ńgbà tá a sọ lánàá, ẹ ń parọ́ ni, wọ́n ń ṣe kinní kan ni, ṣe bóun rèé. Tẹ́ bá wá wo, mo wá rí point kan dìmú nínú ọ̀rọ̀ bàbá yìí. Ó ní
pé àfi kẹ́ ẹ yàn wọ́n láṣojú yín rọ́bítà.
Gbogbo ọ̀rọ̀ ẹ̀kọ́ kan bàbá wa kábíyèsí, ní táwa mùsùlùmí bá gbé lọ fún kábíyèsí ni bàbá rí.
Ọba Ghandi àwọn ọmọ anything ìtàn àwọn mùsùlùmí bá gbé wá bá wọn. Ó ṣe déédéé ọ̀rọ̀ tí mọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ sọ wípé ọba kọ́ ló yan àwọn, Muslim community ló yan àwọn o, pé ńgbà tó ń rí àwọn tó náṣẹ́ mú wọn lọ bá bàbá wa Jagungbadé tàná. Ah, ẹ̀yin alábòsí, alábòsí ò lè nẹ́ni. Ṣe bóun náà ni eléyìí sọ yìí? Ó ní ọba Ghandi ò mọ anything, pé àwọn ni àwọn èyí táwọn bá ti mú lọ bá, táwọn mùsùlùmí bá mú lọ bá ọba Ghandi, lọba Ghandi máa fọwọ́ sí. Ah, now, gbogbo ẹ̀yin bàbá wa ní rọ́bìtọ̀, ṣe ti rí i pé àwọn people yìí ni wọ́n kó rẹ́dẹ̀rẹ́dẹ́ báyìí? Àwọn people yìí ni wọ́n sọ yín di ẹni tí àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ tí ò dá sí. Èmi sì ń sọ, àmọ́ mọ́sì torí pé ẹlòmíì yéè tì mọ́ Ògbómọ̀ṣọ́, tóun tọmọ tiẹ̀ náà tọ́lọ́ máa padà gbé àgbákò àwọn tí yóò padà kórìíra ọmọ ẹ̀ àtàyà. Kódà kó o ní nǹkan ju bẹ́ẹ̀ lọ, kó o ti wò ó pé pẹ̀lú tí mo ní ọmọ mi ò ní rú ẹ, ọmọ ẹ yóò rí. Wàláhí tàlá ìsúnmọ́bìlà, ọmọ ẹ yóò rí, torí pé ọmọ ọlọ́mọ èèyàn ń ronú kó jábọ́. Tó o bá ti ronú kó bàjẹ́ fọmọ ọlọ́mọ, yóò bàjẹ́ fọmọ tiẹ̀ náà. Tó o bá ti torí pé o kórìíra ọmọ ọlọ́mọ, wọn ò kórìíra ọmọ tiẹ̀ náà, ọmọ tiẹ̀ náà ò rí bi lọ. Wàláhí tàlá ìsúnmọ́ bẹ́ẹ̀, kó o fi gbogbo ayé kó ọrọ̀ jọ́lẹ̀ fọmọ ẹ, kò ní rí lò, because èmi ò mọ reason tẹ́ ẹ máa fi máa hate ọmọ làkejì yín. Ọ̀rọ̀ lẹ́tà ní gbogbo wa ti gbọ́ yìí wípé àwọn ọ̀nà wọn forge lẹ́tà, kì í ṣe ọba Ghandi ló kọ lẹ́tà.
Ẹ kàn máa ń wòye pé, ah, Kàbísanra, how come kíní kan ẹ̀hẹ́n. So mo fẹ́ point àwọn mẹ́rin, mẹ́ta àbí mẹ́rin kan nu wọn. Àkọ́kọ́, man tó tí wọ́n sọ̀rọ̀ yìí, ṣe mọ̀ yí pé àbúrò Senator Abdul Fatai Buhari lẹni tó sọ̀rọ̀ yìí.
Ẹgbẹ́ wọn rán nígbà táwọn Adésínà àwọn òbí bọ́ ṣe jẹ́ mùsùlùmí, ẹni mùsùlùmí rẹ̀ ọ̀dà bó ṣe jẹ́ gómìnà ẹ bá jà lóye ẹni tí ìṣẹ̀lẹ̀ kó ló bá mùsùlùmí lọ́yọ́ sí. Bẹ́ẹ̀ náà ni Ajímọ̀bí bó ṣe jẹ́ mùsùlùmí, ẹ bá jà. Àwọn pátẹ́ kó níbi gómìnà tó jẹ́ kírísítẹ̀nì náà Ládọjà náà, ẹ bá jà.
Tí bàbá sì ti wọ́n nu wọn pé kán má dá sọ̀rọ̀ ìmọ̀ọ́mù mọ́, ṣẹ̀ṣẹ̀ ara yín lẹ̀ ń jẹ́ ni, ẹ sì ń ṣọ̀tẹ̀ ìmọ̀ọ́mù. Àbúrò Senator Abdul Fatai Buhari, ẹ sì ń ṣọ̀tẹ̀ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Kó dà, ẹ tí ẹ bẹ̀rù, ẹ bẹ̀rù tó wà ńlẹ̀, ẹ bẹ̀rù tó wà ńlẹ̀, ẹ sì ń ṣọ̀tẹ̀. Ilé ikú díẹ̀ káàtó. Bàbá wa Senator Fatai Buhari, wọ́n ń ronú pé báwo ni ìlú Ògbómọ̀ṣọ́ ṣe máa lọ síwájú. Ẹ̀yin torí religion, ẹ sì fẹ́ bà ìlú jẹ́. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ fún yín. Ó yẹ kó máa rókì nínú ọkàn yín wípé ọ̀tẹ̀ tẹ́ ń ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Tó bá jẹ́ pé ẹ̀ ń da iṣẹ́ ara yín jẹ́ ni, àbí tó bá jẹ́ pé wọ́n rán yín ni, ẹ jáwọ́ o. Ó yé yín, ó yé mi. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Ẹ wá rí mo tún ẹni tí mo tún fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Lẹ́fọ̀ ọ̀rọ̀ tí ẹ sọ pé ṣé bàbá wa kò dé o ni wọ́n ìbò sí ìmáàmù Àbíbùláì àwọn Àyílára àwọn sọ̀rọ̀. Àwọn kọ́ ni wọ́n ìbò sí ẹ̀dẹ́ nígbà tó wọ́n àgbà sí rí. So ìmáàmù Habib Mahmood Ayílára, àwa ni wọ́n bá ṣe tí wà sí ni wọ́n. Àwọn ará wa ní tó nígbà tó ní báyìí o, ìmáàmù Habib Mahmood Ayílára, àwọn la fẹ́ jẹ́ kí wọ́n máa ṣojú wa gẹ́gẹ́ bí aṣíwájú ní Rábìtà.
Pera wọn ní alága Rábìtì Ògbómọ̀ṣọ́. Alága Rábìtì Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ sí pé ẹ̀rín máa ń pa mí ni. Kò sí ohun tó jẹ́ kí ẹ̀yin ó hate Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni wípé nígbà tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti délùú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn tí wọ́n ń kírun lẹ́yìn, wọ́n rí i pé àwọn ò rí ohun tó wọ́n ń fẹ́, wọ́n ti kúrò lẹ́yìn. Ọjà agbó ni gbogbo wọn ń kọrí sí, ló ń bírú ẹ̀yìn nú. Tó bá dàbí rọ́, mo challenge yín, ẹ gbé fídíò Jímọ̀ yín kan, ẹ gbé jáde kárí. Ẹ kàn gbé fídíò Jímọ̀ yín kan, ẹ gbé jáde kí gbogbo ayé rí. Àwọn kan tó ń bí inú nìyẹn. Àmọ́ ilé ayé yìí, èèyàn máa ń ṣe sùúrù ni. Tẹ́ ẹ bá ṣe sùúrù ni, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ tún sáàmọ̀ yín ṣe débi pé àwọn èèyàn yóò tún máa wá. Ìyẹn ló yẹ kẹ́ ẹ ṣe now instead of tẹ́ ẹ fi ń ṣọ̀tẹ̀. How come nígbà tẹ́ ẹ pera yín lálága, ẹ wá expect ìmọ̀ọ́mù ló yẹ kó jẹ́ alága, ẹ̀yin fẹ́ jẹ́ alága, kí mọ̀ọ́mù jẹ́ ọmọ ọ̀jọ́ ní ìmọ̀ọ́mù overall ìmọ̀ọ́mù? Ṣó possible bẹ́ẹ̀? Ṣẹ́yìn náà lè gbàrú ẹ̀? Ṣé ẹ lè jẹ́ kí wọ́n kàn ṣerú ẹ̀ fọ́mọ yín tẹ́ ẹ pera yín lálága rabbit nílùú Ògbómọ̀ṣọ́? So bàbá ẹlẹ́nkejì yẹn, ẹ̀rẹ́ lẹ́nkẹta, bàbá tẹ́ ẹ pera yín ní mọ̀ọ́mù sùúrù lérè, bàbá yìí kò dáa. Ẹ sì ń jẹ́ ńlé orò, ẹ̀ ń jẹ́ ńlé egúngún. Ìmáàmù sùúrù lérè, ẹ̀yin yìí kan náà lẹ máa gbà lọ́wọ́ bàbá wa Èjìdé, lẹ máa gbà lọ́wọ́ mọ́ọ̀mù. Ẹ sì tún ṣọ̀tẹ̀ mọ́ọ̀mù. Recently tí wọ́n pín sẹ̀mú, pín kínní, ṣẹ́ ẹ̀ gbà? Ẹ búra kẹ́ ẹ gbà. Ẹ wá jáde kẹ́ ẹ búra pé ẹ gbà sẹ̀mó, ẹ gbà lọ́wọ́ bàbá wa Èjìdé. Palliative tí mọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ pín, ẹ wá búra níta gbangba pé ẹ gbà ń bẹ̀. Wọ́n ní kẹ́ ẹ há ní àdúgbò yín, ẹ sì gbà, ẹ tẹ̀ ẹ́ mọ́lẹ̀, ẹ fún anybody ládùúgbò. Ẹ jáde kẹ́ ẹ búra. Ẹ̀ ń jẹ́ ńlé orò, ẹ̀ ń jẹ́ ńlé egúngún, ẹ̀yin kan náà lẹ̀ ń jẹ́ ń bí, lẹ̀ ń jẹ́ lọ́hùn. Ẹ wá ń fẹ́ ká yóò máa rí ní rírí pé ẹ èmi mo dà, mi ò tẹ̀lé. Míwà ẹ̀ ń tẹ̀lé mọ́mù Ògbómọ̀ṣọ́ ní kọ̀rọ̀.
Ẹ̀ ń tẹ̀lé bàbá wa Èjìdé ní kọ̀rọ̀, ó ní iye tẹ́ ń lọ ń gbà lọ́wọ́ bàbá Èjìdé ń kọ̀rọ̀, ó ní iye tẹ́ ń gbà lọ́wọ́ mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ní kọ̀rọ̀. Ẹ sì ń bọ́ síta yìí náà sì ń ṣọ̀tẹ̀. Ẹ ṣe sùúrù náà, ẹ má jẹ́ àtọ́nú tá a fẹ́ jẹ kábàámú tá a fẹ́ jẹ jẹ lọ́la. Gbogbo ẹ̀yin bàbá tí mo dárúkọ yìí, ẹ pọ̀ ó, ẹ jáde, ẹ dìbọ́ǹkì ọ̀rọ̀ mi. Alága chairman Rabbit, ẹ jáde, ẹ dìbọ́ǹkì ọ̀rọ̀ yìí. Ẹ ìmọ̀ọ́mù sùúrù lérè, ẹ̀yin náà ẹ jáde tẹ́ ẹ bá ń gbà lọ́wọ́ wọn méjèèjì, ẹ sì tún ṣọ̀tẹ̀ wọn. Gbogbo yín wá lọ kóra yín jọ. Ẹ wá rí Ismail Òkúnmẹ́yìnbó tí gbogbo èèyàn bá ń pera wọn láṣíwájú, ẹ wò lẹ́tọ̀ọ́ sí. Gbogbo ẹnu lèmi lè fi sọ, torí pé nígbà tí bàbá tiẹ̀ wà láyé, bàbá yẹn respect Ìmáàmù Ògbómọ̀ṣọ́ to the core. Bàbá Ismail Òkúnmẹ́yìnbó, wọ́n máa nífẹ̀ẹ́ ìmáàmù o, àmọ́ nítorí wípé ìwọ àti Jímọ̀ Kọ̀la ẹ lọ sóde, ẹ pa owó tó lé ní 700,000 lóde yẹn. Ìgbà tẹ́ wá dé, ẹ sọ wípé 300,000 lẹ pa. Èèyàn kan tẹ́ ẹ wá jọ lọ́wọ́ ní irọ́ o, owó tẹ́ ẹ pa is 700,000. Ìmáàmù wá ní àfi kẹ́ ẹ lọ wá kó pé. Ṣebí òun ló díjà yín lẹ̀ pé àfi kẹ́ ẹ wá kó pé? Èèyàn ń ṣerú ẹ̀ náà, owó ìlú ni àbí? Ṣebí ohun tó fàjà yín nìyẹn. Téèyàn bá wá fẹ́ sọ̀rọ̀, téèyàn fẹ́ jáde síta báyìí tó fẹ́ sọ̀rọ̀, Ismail Òkúnmẹ́yìnbó ẹ̀ sí nínú ẹni tó yẹ kó jáde sọ̀rọ̀ náà. Ṣé ẹ̀ mọ̀ ni? Ìjọ òníyàwó sì kúrò lé yín ná, lẹ́ máa mú ₦100 lẹ̀ fún owó oúnjẹ. Irú yín náà wá ń jáde, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń tàbùkù Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Sẹ́yìn yìí yẹ láṣíwájú? Ismail Òkúnmẹ́yìnbó, ṣe yẹ láṣíwájú ṣá? Ṣe rí gbogbo ni mo ṣe sọ wípé gbogbo àwọn bàbá wa ní Rọ́bítọ̀ General, àwọn findings tó yẹ kán ṣe rèé tí wọ́n ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé ẹ à ń búyàn kan, ẹ à ń sọ̀rọ̀ kan kò yẹ ká sọ, sẹ́yìn náà tí wọ́n á ń rí òkodoro ọ̀rọ̀ báyìí. Lèmi ṣe sọ wípé ṣẹ̀rọ̀ pípù yìí ọlọ́tẹ̀ ni wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí social media, ẹ bẹ̀rù Ọlọ́run o. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment sábẹ́ comment section, gbogbo yín là ń rí o. Àmọ́ èyí tá a mọ̀ wà nù yín o, èyí tá a ti screenshot gbogbo comment ẹ̀ wà nù yín o, èyí tá a screenshot gbogbo bó ṣe ń like wọn, bó ṣe ń love wọn, bó ṣe ń fi laugh emoji síbẹ̀, à ń screenshot yẹ o. Ẹ gbà lẹ́yìn kọ̀ọ̀kan, gbogbo yín là á sì padà gbé kínní yín jáde o, because àwọn èyí ń ṣe nǹkan without evidence. Àmọ́ à ń bọ̀ lórí ọ̀rọ̀ gbogbo yín. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Ẹ̀yin rọ́bìtà, ẹ̀yin rábìtì Ògbómọ̀ṣọ́, ẹ̀yin rábìtì Ògbómọ̀ṣọ́, ẹ jáwọ́ nínú àbòsí kẹ́ ẹ lè rọ́nà lọ. Ẹ jáwọ́ nínú kèéta kẹ́ ẹ lè rọ́nà lọ. Ẹ jáwọ́ nínú ọ̀tẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò ṣeé ṣọ̀tẹ̀. Bẹ́ẹ̀ bá ṣọ̀tẹ̀, ẹ padà tẹ́ ni. Ní ṣọ̀tẹ̀ ọ̀tẹ̀ lọ́jọ́sí tó wà lẹ́yìn ọ̀tẹ̀ yóò padà tẹ́ ni. Ìwọ tó ṣọ̀tẹ̀ ọ̀tẹ̀, ó padà tẹ́ ni. So má ṣọ̀tẹ̀ ẹni tọ́lọ́run bá gbà fún kí wọn náà lè ga. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa, kò ní dàrú fún wa. Gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí, ẹ wà very careful. Ẹ lẹ́bọ lẹ́rù, ẹ má bu, ẹ má jẹ́ kí àwọn èèyàn kí wọ́n tú àṣírí yín síta. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Àbúrò bàbá wa Sẹ́nitọ́ Buhari, ìbádàkẹ́ jáwọ́ nú ọ̀tẹ̀, ó sàn kẹ́ má débẹ̀ yẹn ju bẹ́ẹ̀ ṣe lọ bẹ̀ yẹn lọ. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Salamu alaykum.